Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Oyin bóyin ṣe wọ́n ṣafárá oyin. Tígi tọ̀pẹ́ bá gbó ṣe wọ́n pawọ́pọ̀ wọ́n dìgbẹ́. Ọjọ́ tó mejò bá rìn lọ́kọ̀ọ̀kan ni kú mú wọn lọ. Àgbáríjọ ejò lè rìn láàrin ìgbẹ́ kárọ́ mi ènìyàn tí ó sáyà gbangba. Igbó tẹ́rin bá ń gbé, ó lójú ọdẹ tó lè wọgbó erin. Ọdẹ apàgàlà mélòó ló lè dúpọ̀ ẹkùn nígbó? Ìbáṣepẹ́ kìnìún ò sí nígbó, gbogbo ẹranko wẹ́wẹ́ ni ọ̀bá máa rìn ní gara nígbó ẹ̀dán. Igbó tí kìnìún gbé, ó lójú ọmọ ẹranko tó fẹ́ ta sí àgẹ̀rẹ̀ débẹ̀. Àsìkò yìí gan ni mo gbà fẹ́ràn Yorùbá gọ̀, a sì fẹnu họra. Gbogbo ọgbọ́n ọmọ aládé ìjọ́sí tí ń dẹ́rù bá àwọn ọ̀tá, ó ti dòtú bá ń tẹ́. Aṣọ iyì, aṣọ ọ̀bẹ̀rù tá a dàbora, a ti fi rìkíṣí ohun ọ̀tẹ̀ fásọ òun náà ya mọ́ra wa lára. Ọ̀tá ti rí hòhò wa kọ̀tán bí ojú ti dojú ẹni arọ̀ lóyè. Olóyè Ìbà Gani Adams àtolóyè Sunday Igboho ṣà, ǹjẹ́ ẹ mọ̀ pé ní ogun ọ̀tẹ̀ tẹ́ ń dá lábẹ́nú, ó ti ń kẹ̀, ó sì ti ń búrẹ́kẹ́? Kí ló ṣe? Kí ló fogun láàrin ẹ̀yin akíkanjú ọmọ aládé gbogbo? Ẹ̀yin ẹni agbójú okùn lé fẹ́ràn ìran Yorùbá lọ́wọ́ lẹ wá ń dojú egbò délẹ̀. Wẹ́ẹ́l, bóyá Gbòho ọmọ, bóyá bá Gani Adams ò sì rán yàn níṣẹ́, ṣùgbọ́n ohun táwọn ọmọ ẹ̀yìn yín fi ránṣẹ́ síra wọn lórí afẹ́fẹ́ ń ohun tó le tó lágbára ni. Ṣùgbọ́n dá mi lójú, tí kì bá ṣẹ̀yìn lẹ bẹ̀ wọ́n níṣẹ́, ó yẹ kẹ́ ẹ ti kì wọ́n wọ̀. Àwọn ẹni á ti rò pé wọ́n á finú konú, wọ́n sì fi kùn lukùn, wọ́n á kọjú ìjà sáwọn agbésùnmọ̀mí tí ń pa wá nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin ọ̀hún lẹ tún wá ń kọjú ogun síra yín nílẹ̀ Yorùbá. Èfún ni àbẹ́ẹ̀dì ni? Ẹ wí fún wa. Bó ṣe ṣẹlẹ̀ láyé Àólẹ̀ òun Àfọ̀njá rèé o, tó dogun húlàhúmọ̀. Ẹ̀yin náà wò ó, ẹ ti gbéra yín láwọn ọ̀tá lọ́wọ́. Ṣé ẹ ti gbọ́rọ̀ lẹ́nu ọmọ Fúlàní síran Yorùbá?
Sunday Igboho. So you don come back. Na here dey hear dey shout, dey shout about Fulani. Sunday Igboho, your papa too small. I swear to God, you no fit do Fulani anything. Wallahi, orí ò pé. I swear to God, if government no put mouth for here ba, I swear to God, Sunday Igboho, you go carry big problem for Yoruba land. I swear to God. I swear to God, this time if you say they kill Fulani like that time, this time, I swear to God, Yoruba people may hear me well. I swear to God, you no dey leave you. He no dey leave you like that o. He go die if he kill Fulani, he go kill Yoruba. I swear to God. If government no come arrest Sunday Igboho this time, this time, Fulani no dey allow you. I swear to God, God dey punish you. Orí ò pé, so ìyá wèrè ni, àbí kò sí lórí ni? Ọlọ́run, Ọlọ́run. If you say Fulani ó bàjẹ́, Yorùbá ó bàjẹ́ gbogbo ẹ̀. Ọlọ́run, èmi mo sọ fún yín, èmi Fulani gógó ni. Èmi Fulani gángan ni. Ọlọ́run, so ìyá wèrè ni Sunday Igboho. Ó try, you go see the thing wey dey happen this time. E no dey allow you, wallahi, God dey punish you.
Ẹ ti gbọ́ ohun tó wí àbẹ́ ẹ̀ gbọ́? Ẹ ti fẹ̀dí ara yín sí gbàgede. Ọ̀tá ti ráṣìírí àwọn ọmọ Yorùbá. Ẹni tí ń lérí léka sí Ìgbòho ọmọ Adéyẹmọ, ìgbà tó bá yá, ṣé kò ní wárí Ọ̀nà Kakanfò ti wà nílẹ̀ lẹ̀? Àti Ìgbòho òòṣà àti bàbá wa olóyè Gani Adams, àsìkò ọ̀tẹ̀ kọ́ la wà yìí o. Ẹsẹ̀ ìjà kọ́ lẹ́lẹ́yọ́rọ́ jìnnà pátápátá ká tó wá fàbọ̀ fóun tí ń dààmú ìran adìyẹ àwọn ọmọ aládé gbogbo. Gbogbo tó bá wù tí ń bí ẹ̀yìn yẹn nínú, ẹ kọ́kọ́ lọ gbàgbé ọ̀tẹ̀. Àsìkò yìí tí Bọ́lá Tinubu gbàjọba òṣèlú, tó yẹ kí gbogbo wa sowọ́ papọ̀, àtọba àtìjòyè, ká ti Tinubu lẹ́yìn, nítorí àwọn karambani tí wọ́n fẹ́ daṣẹ́ ìran Àkànbí ọmọ Yorùbá lójúdé. Ẹ lè máa wo Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí ààrẹ, ewu ńlá ló yí baba po. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ lọ já látìlẹ́yìn fún Bọ́lá Tinubu lẹ́tọ́ wá ń bára yín ṣọ̀tá àkọ́kọ́. Àbẹ́yìn ọmọ pẹ́wàá Bọ́lá Tinubu kò lóhùn òkun kòkò, àwọn kẹnumọ́dilẹ̀ tí ń bẹ nídìí àrò ní òjò kárí.
Adìyẹ Bọ́lá Tinubu ń làágùn jọjọ, ìyẹ́ ni òjì á mọ̀. Bọ́lá Tinubu ti ń bẹ lórí ipò, àbẹ́ rò pé dùnú àwọn ará kan òkè ọ̀hún ni. Gbogbo ọ̀nà tí Tinubu òfin níríjọba ṣe ni wọ́n ń sán kiri. Ṣe bẹ́yìn lọ́yẹ kẹ́ mọ́ jẹ́gboyà fún bàbá kíran Yorùbá ó lè gòkè àgbà. Ohun tá a ní kòkó bóyin ọ̀bọ̀kọ̀bọ̀, igba abẹ́rẹ́ lẹ̀ ń bọ̀ lóòkùn lọ́wọ́lọ́wọ́. Egbìnrìn ọ̀tẹ̀ tẹ́ ń pako fún tẹ́sí ń pè nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Ẹ má ṣe bí Bọ́lá Tinubu ò gbọ́, ṣùgbọ́n ogun tí bàbá gán ń kojú lórí ipò tó wà kéré mi kọ́. Ẹ jẹ́ ronú kẹ́ ẹ dúró lórí ìṣọ̀kan kọ́mọ aládé lè débi tí ń lọ. Àsìkò àǹfààní ìkẹyìn rèé fọmọ Yorùbá, bọ́ bá lè bọ́ ó ti lọ. Bẹ́ẹ̀ bá gbọ́ kẹ́yà gbà bẹ́ẹ̀. Ọ̀gágun Lieutenant General Abdultoheed Lágbájá, kí ló dé o? Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀ lórí Gumi tí ń fọ̀rọ̀ agbésùmọ̀mí yọ yìí káàkiri àgbáyé? Níbi Lágbájá ti jó lórí ológun, ìjọ̀wọ́ ayé kẹ́nìkan ó sì farapamọ́ lókè ọya kọ́mọ pé kí lológun fẹ́ ṣe. Àbẹ́yìn ọmọ pé túmọ̀ kájọ sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọ̀daràn ní pólógun òkúnjú wọn. Ọ̀gágun Lágbájá, ẹ sì ń gbìyànjú, àpẹ́ gbìyànjú o. Gbogbo sẹ́tẹ̀ ń ṣe náà là ń rí. Abíọ́dún Lágbájá, ọmọ aládé nìyí, kò wá yẹ kọjẹ́rú Gumi ní ọmọ dúnkokò má rẹ̀ wá. Gumi wá ń gbéná wojú olórí oko. Ṣé Gumi kọjá òfin ni? Torí pé lórí àwọn ọ̀rọ̀ àlùfàǹsà tí ń jáde lẹ́nu Gumi, ó yẹ kí Gumi ó ti wà lẹ́wọ̀n. Ǹjẹ́ Gumi ṣe báwọn láyé ìjọba Buhari? Ẹ wí fún wa. Wọ́n ti mọ̀ fọ́mọ Yorùbá ní bẹ lórí àlééfà lọ́wọ́lọ́wọ́. Wọ́n wá fẹ́ bọjọ́ iwájú jẹ́ fọ́mọ aládé, kágbára ó sì lè padà sọ́dọ̀ wọn títí láì kánrin kéṣe ni. Ọ̀gágun Lágbájá, àgbàrá ò lóhùn òní lé wó, onílé yín ni òní gbà. Ohun tí Gumi ń sọ tí ń pẹ̀lú àwọn ọ̀daràn, n ò rò pé Nnamdi Kanu ṣe tó bẹ́ẹ̀ tó ń jẹ́jọ́ lé lórí ní kóòtù lọ́wọ́lọ́wọ́. Ìgbòho gan ò ṣe tó bẹ́ẹ̀ nígbà yẹn tó fi dogun. Ìran Yorùbá tó bá ṣe tí Gumi ń ṣe láyé ìjọba Buhari, tó bá lọ sẹ́wọ̀n kò ní bọ̀. Ọ̀gágun Lágbájá, iṣẹ́ yá o. Ẹ kọ́ ọmọ ogun lọ sókè ọya. Gbogbo àwọn innocent peoples tí wọ́n ń bẹ nígbèkùn àwọn ọ̀daràn lọ́wọ́lọ́wọ́, gbogbo àwọn ọmọ wẹ́wẹ́wẹ́, àwọn ọmọléèwé tí wọ́n kó lọ ní àbẹ̀hún, kí ni ṣíṣe lórí wọn? Ọ̀gágun Lágbájá, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀ láì fàsìkò ṣòfò. Ọ̀gágun Lágbájá, ojú tó ti rókun tó ti rọ́ṣà, bọ́bá rómi ní balùwẹ̀, wàláì kò lè jọ lójú. Ẹ̀yin tẹ́ ẹ ti jagun alára, tẹ́ ẹ ti jagun ajérò, ẹ ti jagun Sierra Leone, ẹ ti jagun Liberia níjọ́sí, ẹ ti jagun Benue, ẹ̀yin lẹ tún ṣáájú ogun Bàkásì nígbà yẹn tẹ́ ẹ borí ogun. Sógun àwọn ajínigbé náà lẹ wà níṣẹ́, ó dòódì mọ̀nàkàì. Ọ̀gágun Lágbájá, ẹ gbárùkù ti Bọ́lá Tinubu o. Ẹ má ṣe jáwọn ọ̀daràn wọ̀nyí ó bàjọba rẹ̀ jẹ́ pátápátá. Bẹ́ẹ̀rin bá jẹ bí ọ̀bá yó, ìgbẹ́ lójú ó tì. Abíọ́dún Lágbájá, ó ti yé eyín ní abẹ̀hún, á ti yé eyín kọjá bó ti yẹ. Mo sì mọ̀ pé bójú ọ̀bá ti tẹ̀yìn gbẹ̀tì, ṣáká ló dájú ojú ò lè tèkó. Abíọ́dún Lágbájá, ẹ bá Bọ́lá Tinubu wọlé àpérò. Ọ̀gágun Taoheed Lágbájá, afẹ́kẹ́ bá wa gbá wọn báràkẹ́ ológun wá sílẹ̀ Yorùbá. Ìlú tí báràkẹ́ ológun bá ti wà, àwọn ọ̀daràn bẹ̀ ò ní gbérí. Abíọ́dún Lágbájá, ẹ dákun, ẹ gbọ́rọ̀ yìí wò ní abẹ̀hún, ẹ bá wa ronú sí gidigidi. Ọ̀gágun Abíọ́dún Lágbájá, à ń fẹ́ báràkì ológun nílẹ̀ Yorùbá kọ́pọ̀ yanturu. Mo mọ̀ pé ẹ tó ṣe bẹ́ẹ̀ ó sú jù. Ọlálékan ní kò yí lèmi jẹ́ o. Èmi la fèdèpèdè fọ́mọ elédè ní gbangba èdè tí gbogbo elédèkedè kankan ò gbọ́dọ̀ ké mọ́. Bélédé bá débi tí mo ti ń pèdè, á tún fún mi lédè orí ẹ̀ jẹ kí n fi pegedé ni. Bí n bá wá jedé tán ní gbàgede èdè, máa sì fèdè kọ́ mi elédè náà lédè. Àbọ̀rẹ́ tó nílé tàlejò, ká máa kíra wa pa òfìrè pàdé. Rọ́jú jẹ rọ́jú mu ò ní débẹ̀ nìkankan. Èmi lọ́lálẹ́kan ní kò yí àdìílẹ̀dógún kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ.
Èmi ọmọ burú ọ̀kan là bí béèyàn bírú mi méjì yọkàn jẹ̀gbọ̀n.